Iléeṣẹ́ QH Radio, gẹ́gẹ́ bí a ṣe sọ fún yín pé ní kété tá a bá ti gbọ́ ìpolówó iléeṣẹ́ wa tán, a ti sọ fún yín pé a kàn máa kí n káàbọ̀ sí abala ẹlẹ́ẹ̀kejì ni. Kí nìdí abájọ ni pé lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá parí ètò, ẹlòmíì wà tí pé ká tó dé padà, wọ́n lè ti busy pẹ̀lú nǹkan kan tàbí nǹkan míì. Òun la fi rò pé abala méjèèjì káyà kúkú lẹ̀pọ̀ mọ́ra wọn kí gbogbo ẹ̀ẹ́dẹ̀jọ dúró. So ẹ̀yin tẹ́ fẹ́ bá wa dá sétò gan-an, tá a bá ti ṣí ojú òpó lẹ̀ in the next 10 minutes sí, tá a bá ti ṣí ojú òpó lẹ̀, ìtẹ́ ẹ̀kan máa bá wa dá sí, ẹ̀ẹ̀kan lè máa dá sí ọ̀rọ̀ méjèèjì. Ẹ̀hẹ́n, ìdí nìyẹn tá a fi rò pé káyà kúkú yà á dá ọgbọ́n yẹn bẹ́ẹ̀. Ìdí nìyẹn tá a fi ní ká dọ́gbọ́n yẹn bẹ́ẹ̀. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ẹ káàbọ̀ sí abala ẹlẹ́ẹ̀kejì lórí ètò wa. Ìkéde kan bẹ tá a fi síta nígbà tá a bẹ̀rẹ̀ ètò alákọ̀ọ́kọ́. Ìkéde yẹn náà ni wípé ẹ̀yin tẹ́ apply fún Qatar visa, work visa Qatar, ẹ jọ̀ọ́ ẹ pè mí, ọ̀rọ̀ wà fẹ́yìn tẹ́ tó jẹ́ pé apply fún work visa Qatar yẹn. Mo gba update látọ̀hún. Bákan náà, ẹ̀yin tí ẹ̀ ń béèrè nípa ti UK, mo ti sọ fún yín pé UK yẹn, àwọn tó ń ṣe wọ́n ti, for now, wọ́n ti dá dúró, torí pé lẹ́yìn batch tá ń ṣe lọ́wọ́, àwọn next batch wọ́n ti dúró already. The only opportunity tó wà ń tàn sìn òun náà ni visa America, American visa, American visa opportunity òun ló wà ń ta lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣùgbọ́n kò ń ṣe láti Nàìjíríà. Ṣẹ́rí ti UK yẹn, Nàìjíríà àti Nàìjíríà ní méjèèjì, àti ti Qatar yẹn àti Nàìjíríà ní méjèèjì, ṣùgbọ́n àwọn yẹn ti close. Ṣùgbọ́n ti Amẹ́ríkà tó wà ń tàn sìn lọ́wọ́lọ́wọ́ báyìí, òun fẹ́ dàbí ti àsìkò World Cup tá a sọ fún yín gbà yẹn. Ghana náà ni America visa opportunity tá a sọ yìí náà wà, Ghana náà ni. Gbogbo package ò dẹ̀ ju bíi 4.5 million Nigeria money equivalent lọ, ṣùgbọ́n àlàyé kankan wà nínú ẹ̀, ó wà lẹ́yìn visa process yẹn. Visa tó sure ni o, but àlàyé kan bẹ́ẹ̀ tó jẹ́ pé a ní lè ṣàlàyé yẹn fún yín lórí afẹ́fẹ́. Fún ẹni tó bá ní interest, ẹ lè padà béèrè pé nípa visa Amẹ́ríkà tẹ́ gbọ́ yẹn o. Ìyẹn tẹ́ bá ní interest, bóyá ẹ lọ́mọ tàbá búrò tàbẹ́yìn gangan tẹ́ fẹ́ ṣe processing yẹn, ní tó wà ń bẹ̀ tó jẹ́ package yẹn gangan, gbogbo owó yẹn ju bí 4.5 million owó Nàìjíríà lọ, ṣùgbọ́n ó ní àlàyé nínú, àti Ghana dẹ̀ ni, kò ń ṣe láti Nàìjíríà. So fẹ́ni tó bá ní interest ń bẹ̀, ẹ lè padà béèrè nípa American visa tá a kéde yẹn. Visa yẹn dẹ̀ sure. So bọ̀ ẹni tí o bá ti ní interest ń pa ẹ̀, ẹ̀yin ẹ má wulẹ̀ pé láti béèrè o, ẹ má wulẹ̀ pé o. But àwọn tó bá jẹ́ pé wọ́n ní interest, àwọn ni wọ́n lẹ́tọ̀ọ́ láti wá béèrè pé ẹjọ́ o, mo ní interest lórí nǹkan báyìí báyìí báyìí, báwo ló ṣe lọ? DJ Babji.
Bàbá.
Ẹ kí àwọn èèyàn labalẹ̀ lẹ́ẹ̀kejì kó tó di pé a bọ̀ sínú àgbàmì ètò. Ọ̀rọ̀ olóyè Sunday Igboho ta lọ́lọ́run àtàwọn ọlọ́pàá àtàwọn àfáà Ìlọrin, ó padà bá bòmí yọ òní nǹkan tá a máa gbé yẹ̀wò labalẹ̀ lẹ́ẹ̀kejì, ṣùgbọ́n ẹ kí àwọn aráalé kán lè mọ̀ pa ti dé.
Ìjẹ́.
Àbójúfẹ́fẹ́ ní iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé.
Láì ṣe Mùsùlùmí.
Ẹ̀rù mọ́dún àyà ń padà wá gbowó àtọmọ.
Ǹjẹ́ ni mo sọ ǹjẹ́? Ah, Alájì.
Ẹ̀yin gan mọ́ dẹ́rù balùwẹ̀ ńgbà mí jàre.
Ṣé ǹjẹ́ tí wá? Ó dà, báwo mo ṣe fẹ́ lo Yorùbá yẹn sìn?
Ẹ kàn àwọn aráalé káàbọ̀ kankan pé à.
Alájì.
Àwa àti ẹ sókè, ẹ sókè, ẹ má sọ bí ìtẹ́ntì ò ti jẹun.
Mi ti jẹun.
Àbọ̀ tá a jọ fọ̀, èmi àti ìjọ fọ̀ ni. Ṣéjú mi lẹ fi ń jẹun. A sì jọ fọmọ́ ni.
Kí ni mo jẹ?
Oúnjẹ.
Kí lorúkọ oúnjẹ wọn?
Ibo oúnjẹ ni, ṣé lẹ́yìn oúnjẹ tó fẹ́ jẹ nǹkan mìíràn ni? Ṣé lẹ́yìn oúnjẹ, ṣé ẹ̀yin tó fẹ́ jẹ nǹkan mìíràn ni?
Alájì, kí ni orúkọ oúnjẹ ọ̀hún?
Oúnjẹ ò lóko, kò lóko méjì, oúnjẹ náà lóúnjẹ ń jẹ. Ká jẹun tó wá ṣe di.
Ìrẹsì, ẹ̀bà, àmàlà, báńkú.
Gbogbo tẹ́ ẹ jẹ yẹn, ibo lẹ́gbẹ̀jù sí ẹnu? Oúnjẹ ní gba ẹnu kọjá. So ní kúkúrú èdè Ẹ sọ fáwọn ẹ̀pẹ́ ti jẹun pé ká forí jìn.
Omi náà ń gba ẹnu kọjá. Ìjẹ́
Iṣẹ́ Olúwa kọ orin ni kinní yẹn fẹ́ jọ bẹ́ẹ̀ ṣe fẹ́ lanu kóró, orin kan fẹ́ bọ́ sí yín lẹ́nu ni.
Àfi àsìkò yìí àfi dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Àwa la wá, àwa la sọ pé à ń bọ̀, àwa náà la dé. Ẹ ṣe rí, a ti sọ fún yín pé back to back ní nísìn, nítorí kò sí àyè mọ́. Ṣẹ́dẹ̀ mọ̀ gẹ́gẹ́ bí àwa náà ṣe wo ṣẹ̀dú wa, ẹ má jà kúrò tanra wa, kíní yìí ó kú péréte, ó kọjọ́ díẹ̀, ìrìn pọ̀ lẹ́sẹ̀ wa, mi gbọ́dọ̀ ní ẹsẹ̀ ọmọ olè, ìrìn pọ̀ lẹ́sẹ̀ wa tó dẹ̀ jẹ́ wípé tá a bá ṣe mistake kan wípé bá a ṣe máa ṣe
Ní kókó ẹ kí wọn kí wọn.
Tó dẹ̀ jẹ́ wípé ọ̀nà pọ̀.
Kásá kí wọn káàbọ̀.
Ẹ kúlé gbogbo èèyàn o, a kí yín o, àṣeyín pẹ̀lẹ́. Lágbára Elédùmarè.
Abala ẹlẹ́ẹ̀kejì.
Abala ẹlẹ́ẹ̀kejì la wà yìí. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. A kí gbogbo yín wípé ẹ kú dédé àsìkò yìí, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣé dáadáa ni, ṣé dáadáa la bá yín. Ẹ kú lé o gbogbo ènìyàn.
Tó mo kéde kinní kan lẹ́ẹ̀kan ẹ̀ ń pẹ́ ká tó sọ fún wọn.
Bẹ́ẹ̀ni.
Òun lọ̀rọ̀ àwọn Oríyọmí Hamzat Support Group láti Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ni.
So àwọn ẹgbẹ́ tí wọ́n dìde kóra wọn jọ, tí wọ́n ra àwọn ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì tí wọ́n rà ránṣẹ́ sí Oríyọmí Hamzat fún ti 2027 governorship ambition. So wọ́n wá ní ká máa kéde fún gbogbo àwọn èèyàn pé Oríyọmí Hamzat Support Group tí wọ́n wà lamẹ́ríkà, pé a lè sọ, a lè rí ẹnikẹ́ni tí ó ní interest láti darapọ̀ mọ́ wọn tàbí tó náà fẹ́ support wọn láti jọ máa ra àwọn nǹkan ránṣẹ́ sí Oríyọmí Hamzat fún ti múrasílẹ̀ ipò gómìnà eléyìí tí ó ń dù lọ́wọ́ báyìí báyìí. So gbogbo àwọn tí ó ti kóra wọn jọ lamẹ́ríkà tí ó jẹ́ pé àpapọ̀ orúkọ wọn jẹ́ Oríyọmí Hamzat Support Group USA, àwọn ni wọ́n ní ká máa kéde ẹ̀ wípé gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ support àwọn lórí support táwọn fẹ́ fún Oríyọmí fún ti ipò gómìnà tí ó ń dù lọ́wọ́ látọ̀lá ló lágbára Ọlọ́run, á bẹ̀rẹ̀ sí ní fi phone number tẹ́ fi lè máa bá wọn sọ̀rọ̀. Ẹ̀ ń tẹ́ pé direct tẹ́ fi ní ṣe mistake, a máa fún yín ní nọ́mbà onítọ̀hún. So àwọn mọ́tò tí wọ́n ti rà ránṣẹ́, òun náà la fi hàn yín lórí screen yẹn. So tó bá fi máa di ní ọ̀la, phone number àwọn tí ẹ máa bá sọ̀rọ̀, tí ẹ̀yin náà bá fẹ́ darapọ̀ mọ́ àbẹ́ bá fẹ́ support wọn, a máa fi phone number yẹn, a máa fi ránṣẹ́ sí yín tẹ́lẹ̀ láǹfààní àti rí. So bí ó ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn ìgbà yẹn, ẹ jẹ́ kí a fi ìpolówó bẹ̀rẹ̀. Tá a bá ti gbọ́ polówó yẹn tán, ká wá bọ́ sínú agbami ètò lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú kalẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó wọn máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Wèrè la fi ń.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú Ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìt ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òòyè ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA.
Tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bó ṣe jẹ́ nípa iléeṣẹ́ OEA, bó ṣe jẹ́ nìyẹn, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Tó ẹ jẹ́ kí a tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ṣe sọ fún yín. Àwọn fóònù nọ́mbà tẹ́ fi lè bá iléeṣẹ́ OEA sọ̀rọ̀, òun náà ni a ti pè fún yín yẹn. So bákan náà, ẹ̀yin tẹ́ máa ń sọ pé bóyá ẹ fẹ́ bá aláṣẹ àtolùdarí iléeṣẹ́ gangan sọ̀rọ̀, nọ́mbà wọn ni eléyìí tèmi máa ń pè fún yín lẹ́yìn ìgbà tẹ́ bá gbọ́ ìpolówó tán. Òun náà ni +34 603 840 850. Tó +34 603 840 850. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ọ̀rọ̀ tí a sọ lẹ́ẹ̀kan, òun náà ní nǹkan tí a fẹ́ tẹ̀síwájú láti máa mú wá báyìí. Wọ́n ní ọ̀rọ̀ mímú tí àwọn ọlọ́pàá wá láti Ìlọrin tí wọ́n fẹ́ gbé ta lọ́lọ́run tipátipá tipátikúkù, wọ́n ní ọ̀rọ̀ padà bá ibòmíì jáde látọ̀dọ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́. Bákan náà ní ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti bẹ̀rẹ̀ sí ní bú Sunday Ìgbòho lórí íńtánẹ́ẹ̀tì ipe kí ló dé tí Sunday Ìgbòho fi lè lo agbára láti dá àwọn ọlọ́pàá tó wá láti Ìlọrin dúró pé kán má bàa rí ta lọ́lọ́run gbé. Ẹ wá jẹ́ kí n kọ́kọ́ ṣàlàyé eléyìí tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n fi síta fún yín. Iléeṣẹ́ ọlọ́pàá Ọ̀yọ́, wọ́n ní wọ́n sọ̀rọ̀ lórí bí ọlọ́pàá Kwara bí wọ́n ṣe fẹ́ gbé ta ni Ọlọ́run lọ sí Ìlọrin láti Ìbàdàn, látàrí fídíò kan tó gbòde kan lórí ayélujára, èyí tó ṣe àfihàn bí àwọn èèyàn kan tí a gbọ́ pé ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ni wọ́n, bí wọ́n ṣe fẹ́ gbé gbajúmọ̀ ẹlẹ́sìn ìbílẹ̀ ní Ta ni Ọlọ́run pẹ̀lú ipá tìkúùkù nílùú Ìbàdàn lọ sí Ìlọrin. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti fi àtẹ̀jáde kan síta lórí rẹ̀ láti ṣàlàyé. Wọ́n ní àtẹ̀jáde náà eléyìí tí DSP Àyànládé Ọláyínká tó jẹ́ alukoro ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ fi síta lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday, ó ṣàlàyé pé kọ̀máǹdì ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n fẹ́ kó yé gbogbo èèyàn wípé àwọn agbófinró tó wà yẹn, wọ́n ń ṣiṣẹ́ ní ìbámu pẹ̀lú ìwé àṣẹ ìmúni tó wá láti ilé ẹjọ́ májísírèètì Ìlọrin, ìyẹn Ìlọrin Upper Magistrate Court. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń ṣàlàyé ọ̀rọ̀ yẹn. Ó ní í ṣe pẹ̀lú àwọn ẹ̀sùn tí ó lè da omi àlàáfíà ìlú rú. Àṣẹ náà wá lẹ́yìn tí Ta lọ́lọ́run tó kọ̀ láti tẹ̀lé àdéhùn gbígba onídùúró rẹ̀ eléyìí tí kóòtù tí wọ́n fún láǹfààní rẹ̀. Èyí ló fà á tí ilé ẹjọ́ fi pàṣẹ pé kí wọ́n lọ gbé e wá. Àtẹ̀jáde náà tẹ̀síwájú wípé nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá rí èyí, òun ló pàṣẹ pé kí àwọn ọlọ́pàá náà kí wọ́n padà sí ibi tí wọ́n ti wá.
Ó sì gba olùpẹ̀jọ́ ní ìmọ̀ràn láti lọ sí ilé ẹjọ́ tó yẹ nílùú Ìbàdàn nígbà tó jẹ́ ibẹ̀ ni olùjẹ́jọ́ ibẹ̀ ni ó ti lòdì sí òfin náà, ìpè kó lọ sí ilé ẹjọ́ tó bá wù nìbàdàn, kó má lọ sí ti Ìlọrin. Wọ́n ní èyí ni ìlànà tí òfin tó là kalẹ̀ nípa ibi tí ìṣẹ̀lẹ̀ tí ó bá ti wáyé. Ìyẹn ni pé ìṣẹ̀lẹ̀ tó wáyé ìlú Ìbàdàn, òun ló ti lu òfin pé ilé ẹjọ́ tó bá wù náà ni kó lọ ní Ìbàdàn. Kọ̀mándà ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ó rọ àwọn aráàlú láti ṣe sùúrù kí wọ́n má ṣìṣe wu ìwà tí yóò mú ọ̀rọ̀ náà le ju bó ṣe yẹ lọ. Bí wọ́n bá ní ọ̀rọ̀ tí ó ń bí wọn nínú tàbí tí wọ́n bá ní ìfọ̀rọ̀tóra ẹni létí pàjáwìrì, wọ́n láwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n lè pè tí ó jẹ́ pé yóò kan kọ̀mándà ọlọ́pàá fúnra ara rẹ̀ tó jẹ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́ lára. Wọ́n fi 08081768614 àti 07055495413, wọ́n fi yẹn náà síta ìpè kàkà bẹ́ẹ̀ tí wọ́n bá fi fi ìdájọ́ sọ́wọ́ ara wọn. Ọlọ́pàá wa rọ Ta lọ́lọ́hún ìpè fúnra rẹ̀ kó lọ sílé ẹjọ́ tó bá wù nìbàdàn, torí pé Ìbàdàn ló ti ṣẹ̀ sófin, kì í ṣe Ìlọrin. Ariwo iná làwọn èèyàn wá sọ pé ní táwọn ń pa náà nìyẹn pé a ti gbọ́ kí nǹkan ṣẹlẹ̀ nìbàdàn, kẹ́nìkan mọ́ lóun ti pe ẹjọ́ ní Ìlọrin, nítorí náà bóyá àwọn ará Ìlọrin ni wọ́n wà wá bá Ta lọ́lọ́hún nìbàdàn kẹjọ máa ṣẹjọ́ yẹn lọ. Ìyẹn bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ táwọn ọlọ́pàá fi léde nípa ọ̀rọ̀ Ta lọ́lọ́hún. Bákan náà lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń sọ pé bí olóyè Sunday Igboho ṣe lọ gba Ta lọ́lọ́hún kalẹ̀ yẹn, ipe kò dáa, ìpele ẹjọ́ ni ó ṣòfin kan lọ gbé wá, kí ló wá dé tó lóyè Sunday Igboho dá àwọn ọlọ́pàá dúró tí wọ́n jẹ́ kán ṣiṣẹ́ wọn. Ìròyìn tó wá jáde iná wá fi hàn àwọn èèyàn yẹn pé bẹ́ẹ̀ rí pé ọ̀rọ̀ tọ́lọ́pàá gan sọ ó fẹ́ ṣe ìbámu pẹ̀lú nǹkan tí Sunday Igboho ṣe. Sunday Igboho lọ dá wọn dúró pé wọ́n láṣẹ láti mọ wá gbéyàn láti Ìlọrin, pàápàá jùlọ tó bá ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn, pé kí wọ́n á ní wọ́n fẹ́ máa gbé lọ sí Ìlọrin. Àwọn ọlọ́pàá tó wá wọ́n ní àmì ìdánimọ̀ pọ́lọ́pàá ni wọ́n, yàtọ̀ sí pé wọ́n kọ́ sára aṣọ. Mọ́tò tí wọ́n gbé wá kò ní nọ́mbà. A sì máa ń gbọ́ pé tọ́lọ́pàá bá fẹ́ lọ mú yàn bí kan, wọ́n gbọ́dọ̀ lọ sí àgọ́ ọlọ́pàá kan láti lọ rìpọ́ọ̀tù pa fẹ́ mú yàn. Wọ́n ní wọn lọ bí kankan, wọ́n kàn wọ̀lú, wọ́n kàn fẹ́ gbé yàn láìpẹ́ sínú mọ́tò tí ò ní nọ́mbà náà ni. Tán bá gbé tán lọ gbé jù ní omi ńkọ́. Láfi ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń bú Sunday Igboho lórí bó ṣe lọ gba Ta lọ́lọ́run kalẹ̀, kí ni nǹkan tá a lè sọ nípa tiwọn náà? Kí yẹn dàbí àwọn ọ̀rọ̀ méjèèjì eléyìí tá a máa gbé yẹ̀wò ní abala ẹlẹ́ẹ̀kejì lórí ètò wa tá a pè ní current affairs.
Alhaji Quadri Hamzat, ẹ kú dédé àsìkò yìí, ẹ kú fọmọnìyàn ṣe, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣẹ́rí àwọn èèyàn wa, tabaníkà wò dáadáa, àwọn ẹlòmíì kan máa ń try láti jẹ́ kí èèyàn ṣi ọ̀rọ̀ sọ. Wọ́n máa dẹ̀ ń jẹ́ kéèyàn fẹ́, wọ́n máa ń tìyàn lọ síbi tó jẹ́ wípé wọn ò ní jẹ́ kéèyàn wà professional lẹ́nu iṣẹ́ èèyàn. Àmọ́ àwo ò ní gbà kí wọ́n jẹ́ ká ṣìwà wù, torí n táwọn èèyàn fẹ́ gangan àti ìmọ̀, Alhaji. Àwọn gan tó tún ń sọ̀rọ̀, àwọn èèyàn tó ń sọ̀rọ̀, wọn ò tún mọ ohun táwọn gangan fẹ́. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé tá bá pé èèyàn márùn-ún jókòó nísinsìnyí, tẹ́ bá ní kí lẹ fẹ́, Alhaji, ṣé mọ̀ pé ní gbangba tá bá béèrè lọ́wọ́ wọn wípé kí ló fẹ́, àwọn èèyàn márùn-ún yẹn, gbogbo ń tó fẹ́ lápapọ̀ ní gbangba yẹn ó máa the same. Gbogbo àwọn márùn-ún lè ní owó ni mo fẹ́, owó ni mo fẹ́, owó ni mo fẹ́, owó ni mo fẹ́. Alhaji, tá bá wá pè wọ́n sí kọ̀rọ̀, tẹ́ wá ń béèrè lọ́wọ́ wọn wípé ṣé lóòótọ́ owó ló fẹ́, nínú àwọn márùn-ún yẹn, ẹ̀rí pa àwọn méjì péré lọ́rọ̀ wọn lè papọ̀ wípé lóòótọ́ owó làwọn fẹ́. Ṣẹ̀dá àwọn mẹ́ta tó kù, wọ́n á sọ nǹkan míì. Òun ni mo ti sọ wípé àwọn èèyàn wa, wọn ò mọ ohun tó fẹ́ gangan. Àwọn ẹlòmíì nínú àwọn èèyàn wa, wọn ò mọ ohun tó fẹ́, torí wípé àwa yìí náà là ń pariwo, là ń ké wípé ajínigbé wà nílùú, àwọn èèyàn ń gbéyàn pa.
Kálukú ń ṣe bó ṣe wù wọ́n. Ìyà tó rí àwọn ọlọ́pàá ń fi jẹ wá pọ̀.
Ẹ gbà wálẹ̀ o.
Ẹ gbà wálẹ̀ o. Tá bá wá rí àwọn ẹlòmíì tó bá tún wá dìde wípé àwọn ọlọ́pàá tó fẹ́ fi ọwọ́ òfin tó fẹ́ fi gbá wa lójú,
àbọ̀wọ́ agbára,
àbọ̀wọ́ agbára tí wọ́n fẹ́ lò ní ìlànà tí ò yẹ kí wọ́n lò, téèyàn kan dẹ̀ dìde tó ní kò yẹ kó rí bẹ́ẹ̀, ta tún wá ráwọn kan tó tún wá dìde tó tún wá ń takò Alhaji Ṣáwá mọ́ńtà àfẹ́, because wọ́n á sọ eléyìí lénìí, wọ́n á sọ eléyìí lọ́la, wọ́n á sọ eléyìí lọ́túnla, ẹ̀ wá ní mọ̀ tí wọ́n fẹ́ gangan. Nígbà tá a bá dẹ̀ ń ṣe báyìí, àwa ní káwọn ìjọba kọ́ take wa serious. Alhaji, báwo ló ṣe fẹ́ take wa serious? Báwo ló ṣe fẹ́ rí wípé lóòótọ́ lóòótọ́ amóhun tá a fẹ́? Òun ló ṣe máa ń yà mí lẹ́nu wípé ó lè dọ̀la, ó lè di lọ́la kí wọ́n dìde kọ́ dìde kọ́ ní wọ́n ń ṣe campaign, wọ́n á fi oúnjẹ ṣe campaign fún wa lénìí. Tó bá tún yá, ẹ tún rí wọ́n á tún fi ọ̀nà ṣe campaign fún wa. Tó bá tún dọ̀là, tó bá tún dọ̀tún la, wọ́n á tún fi ihun tí ò yẹ kí wọ́n máa gbélé wa lọ́wọ́ lọ́ máa sọ pé àwọn máa ṣe fún wa, torí wọ́n ti mọ̀ wípé àwa gangan fúnra wa àmọ́ ń tà fẹ́. Kí ló jẹ́ kí n sọ àwọn ọ̀rọ̀ yìí ni wípé gẹ́gẹ́ bí mo ṣe sọ, àwa náà la máa ń pariwo wípé àwọn ọlọ́pàá ń fi ọwọ́ òfin, ọwọ́ agbára wọ́n ń lò fún wa jù. Àti kékeré àti yányányán àti pariwo wípé àmọ́ tó ṣẹlẹ̀ o, ẹ ṣàánú wa o, àwọn ọlọ́pàá ń ṣe báyìí o. Tá a bá tiẹ̀ rántí gbogbo nǹkan láyé yìí, ẹ já rántí EndSARS. Tí a bá rántí gbogbo nǹkan, ẹ já rántí EndSARS. Tá a bá jókòó, tá a bá rántí EndSARS, tá a jókòó, tá a rò dáadáa pé kí làwọn èèyàn sọ pé àwọn ò fẹ́ police brutality. Ìbá àwọn kan náà lọ tún lọ gbẹ̀yìn bẹ́gbọ́ jẹ́. Nísìnyí, the same thing ni wọ́n tún wá ṣe ní ìlú Ìbàdàn yẹn. Ẹlẹ́yàn ẹni wọ́n ń jìjà ẹ̀sìn, àwọn kan ń jìjà ẹ̀sìn, wọ́n ń sọ níbì kan, ẹ̀yin wá gbéra láti inú ìlú kan, ẹlẹ́fẹ́ wá arrest èèyàn, ẹ̀ dẹ̀ follow procedure níbi tí ayé ti gbẹgẹ́ nísìn. Alájì, n tí wọ́n ṣe yẹn, àwọn tí wọ́n wá yẹn, àwọn ọlọ́pàá yẹn gan ò bẹ̀rù ẹ̀mí ara wọn. Alájì, ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé ẹ̀yin má jì wípé bọ́ ṣe ń bọ̀ yẹn, wọ́n ní accident lọ́nà.
Ariwo ta náà fẹ́ pa?
Ariwo ta ló fẹ́ pa? Duty wo lọ́mọ náà wọ́n lọ ṣe? Ta ló carry out command yẹn? Tó bá ní accident lọ́nà tó jẹ́ pé wọ́n pàdánù àwọn èèyàn. Meanwhile, tabaníká follow procedure, ó yẹ kẹ́ ẹ gbé àwọn tó wà ní ìlú Ìbàdàn láyàgò ni kọ́ bá yín mu.
Torí bá ṣe sọ nìyẹn, wọ́n lọ́lọ́pàá Ìbàdàn gan ló yẹ kó mú.
Ló yẹ kó mú.
Ká dẹ̀ falẹ̀ àwọn lọ́wọ́.
Kọ́ dẹ̀ falẹ̀ àwọn lọ́wọ́, falẹ̀ wọn lọ́wọ́ mí pé àwọn ti Ìbàdàn ló yẹ kó mú wá sí kìíní kọ́ hand over ẹ̀, kọ́ dẹ̀ yìí sẹ̀ padà wípé ó lẹ́jọ́ jẹ́ ń bìbà yìí o. Wípé ok fine, bóyá wọn ò wá rá wọn tó tiẹ̀ fẹ́ wá, wọ́n láti bá wọn múlẹ̀. Àmẹ́yìn wọ ìlú onílùú, sẹ́yìn lè gbàrú ẹ̀? Aláàjì, ṣé àwọn Tí wọ́n wá láti Ìlọrin yẹn, ṣé wọ́n lè gbarú ẹ̀? Ká tún wá wò báyìí pé nígbà tí wọ́n ń bọ̀, ẹ lo mọ́tò tó ní plate number, ẹ lo bí ìwé ìdánimọ̀ kankan, yàtọ̀ sí wípé ẹ gbé kíní foam, torí bulletproof lọ́pọ̀, foam ní lọ́dọ̀ tèmi, foam pólísì, tó dẹ̀ jẹ́ wípé à ń rí bandit tó ń wọṣọ sójà.
Àwọn yẹn tiẹ̀ pọ̀ rẹpẹtẹ.
Aha.
Kódà Aṣọ làwọn ò tiẹ̀ wọ̀.
Alájì. Aṣọ làwọn wọ̀. Alájì, káwọn èèyàn wá wá àtà láti pẹ̀lú bí ayé ṣe ti gbẹgẹ́ yìí, bí wọ́n ṣe ti rí wípé wọ́n ò gbé mọ́tò tó ní plate number, káwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní pariwo olè, bandit, kọ́ ṣùrùbò wọn, kọ́ bẹ̀rẹ̀ sí ní nà wọ́n, kọ́ gbẹ̀mí lẹ́nu wọn.
Kí la fẹ́ máa sọ?
Kí la fẹ́ máa sọ, Alájì? Kí la fẹ́ máa sọ? Ok, ẹ wo fídíò tí mo rí, ẹ wo bí wọ́n ṣe double cross mọ́tò wọn. Alájì, wọ́n lọ mú àwọn ọlọ́pàá ìmọ̀ wóró ibì kan ni o.
Tí gbòógàn ò bá wá gan, wàhálà lè ṣẹlẹ̀.
Tí wàhálà lè ṣẹlẹ̀. Ẹ wo bí wọ́n ṣe cross mọ́tò wọn. Alájì, ó dàbí kọ́ ní ẹ worú example tá a ṣe lánàá náà ni màá tún lò lé ní títí family Adédìbú tí wọ́n jí gbé, tí wọ́n kidnap.
Adélábù.
Adélábù, sorry. Ìgbà tí wọ́n ṣò footage bí wọ́n ṣe jí wọn gbé yẹn, mọ́tò yẹn move. Ká ní pé àwọn èèyàn tètè mọ̀ ni, ṣebí wọ́n máa double cross wọn ni. The same way náà dẹ̀ lẹ́yìn náà tẹ́ pera yín ní agbófinró lẹ fi wá, tẹ́ fi wá mú máa yìí, ẹ identify ara yín, mọ́tò tẹ́ ní òní plate number, káwọn èèyàn wá dágijọ fún yín bẹ́ẹ̀ yẹn, kọ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀kò pa yín. Lóòótọ́, èyí náà fẹ́ ṣèṣe wípé yes, ẹ mú bọ́n dání, ẹ wá máa exchange gunfire, ẹ máa exchange gunshot pátápátá, ẹ lo gbogbo bullet yín tán, kọ́ wá ra yín mú, kọ́ pa yín síbẹ̀ yẹn. Ẹ̀wọ̀n wa ní àwọn ará Ìbàdàn ti pa àwọn ará Ìlọrin. Ìyẹn wá dogun abẹ́lé, á wá di ìjà láàrin Ìbàdàn àti Ìlọrin. Ta ló fà á? Ọlọ́pàá. Meanwhile, ẹ ẹ̀ dẹ̀ follow procedure tó yẹ kẹ́ ẹ follow. Alájì, kó bá tiẹ̀ jẹ́ wípé ok, n tí wọ́n ṣe ó wà legal, ṣé ọ̀nà tó yẹ kẹ́ ẹ gbégbà lẹ́gbẹ̀gbà yẹn? Ẹ wo ariwo ìgbà kan tí nígbà kan tọ́ní ọlọ́pàá kan pa, ó pa boy kan ní, ṣé ní Warri kọ́ ni? Ẹ Warri ni, níbi some months ago, some few months ago, torí pé wọ́n rí bọ̀bọ̀ yẹn gẹ́gẹ́ bí suspect, wọ́n bá wọn kọ̀ọ̀kan lọ́wọ́ ẹ̀, wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ kíní kan, tí ọlọ́pàá dẹ̀ fàbọn yọ, tó dẹ̀ yin bọ̀bọ̀ yẹn pa. Ẹ wo bí case yẹn ṣe gbóná ńgbà yẹn náà, káwọn èèyàn wá dáwọ́ jọ kọ́ nà ọlọ́pàá pa.
Ọ̀tọ̀ ní tí wọ́n máa sọ.
Ọ̀tọ̀ ní nǹkan tó máa sọ. Ṣẹ́dẹ̀ rí, a ti ń sọ, a dẹ̀ ti ń pariwo wípé ara ń kun àwọn èèyàn. Ẹ má jẹ́ ká ṣe àwọn mistake tó jẹ́ wípé a máa padà regret. Ọlọ́pàá dẹ̀ ló yẹ kó mọ, ló yẹ kó tún mọ mọ́ nípa nǹkan yìí. Alájì, ẹlòmíì ò gbọ́dọ̀ gbọ́ ó débi lè torí Tension tó wà lára ẹ̀ gan ó lágbára. Kábọ̀sibọ̀sí pé wọ́n wá gbọ́n pé àmọ́ àwọn bandit kan o. Ìgbà wo lẹ tó fẹ́ identify ara yín pé ọlọ́pàá ni yín? Ẹ ti believe pé ẹ ti wọ kínní ẹ kínní fùkẹ̀fùkẹ̀ tẹ́ ẹ wọ̀, wọ́n kọ police sí. Kò sẹ́ni tí ò lè ṣe é, èmi gan lè ṣe é. Káwọn èèyàn lè máa bẹ̀rù ni. Kí ni ìyàtọ̀ ẹ̀yin àtàwọn ọmọ gànfẹ́? Àwa ara wọn kan wọ́n wá fẹjọ́ sùn, wọ́n ṣe gbogbo ẹ̀. Ẹ̀yin wá kó kíríbótó ẹ̀ kó kíríbótó, ẹni ẹ fẹ́ gbèjà ẹ̀sìn yín. Ẹ wẹ́ ẹ fẹ́ ẹ fẹ́ ẹ fẹ́ ẹ ẹ ẹ ẹ báwo tẹ̀ lọ ṣe ń sọ, ẹ fẹ́ ṣiṣẹ́ yín bí iṣẹ́. Meanwhile, lẹ́ni eléni wọ́n sì tún jí ọba aládé kan gbé ní Kwara. Alájì, lẹ́ni eléni tá à ń sọ̀rọ̀ yìí, wọ́n sì tún jí ọba aládé kan gbé ní Kwara. Àwọn bandits jí ọba aládé gbé ní Kwara. Ibo ni àwọn squad tí wọ́n lọ gbé ta lọ lọ́hùn yẹn ní Ìbàdàn, níbo ni wọ́n wà? Àwọn tíìmù tí wọ́n láwọn ń jà fún ẹ̀sìn, níbo ni wọ́n wà? Alájì, ṣé nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ ni wọ́n ṣe tó tún fi ń jí ọba aládé? Ẹ dẹ̀ sọ pé ẹ̀ ń ṣiṣẹ́ yín bí iṣẹ́. Báwo wá lọ ṣe ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́? Wọn ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́ o. Wọ́n ń ṣiṣẹ́ torí àpò wọn ni. Àwọn kan ni wọ́n ń bá kúrò wọn. Àwọn kan ni wọ́n fẹ́ lo owó agbára fún ta lọ́lọ́hún. Nítorí a ti sọ, àwa náà ti rí àti ráwọn tó jẹ́ wípé ọ̀rọ̀ tẹ ẹ ní ta lọ́lọ́hún sọ, ẹ̀yin mùsùlùmí láti ẹ kì í sọ pé àwọn àfà ti sọ ju èyí tó jù bẹ́ẹ̀ lọ. Ẹ ti sọ èyí tó jù bẹ́ẹ̀ lọ dáadáa dáadáa dáadáa. Ẹ ti ní kó pa àwọn ẹlẹ́bọ, ẹ ti ní kí wọ́n dáná sun àwọn kinní kan, ẹ ti ní kó gba ẹ̀sìn sàríà láàyè, ẹ ti gbogbo àwọn kinní dẹ̀ ń dá wàhálà lẹ̀. Débi wípé ẹ lè mẹ́nu dé kérésì tá a ti ń ṣe láti over 2000 kinní kan years ago. Ẹ̀yin kan ní ẹ̀sìn tiyín ó ní pé ẹbọ ló ń ṣe, wípé kò yẹ kí wọ́n gbà ẹbọ oúnjẹ kérésì láàyè gẹ́gẹ́ bí mùsùlùmí, but ẹ̀yin dẹ̀ ń ṣe iléyá, ẹ dẹ̀ expect pé kẹ́ máa há sàárà yẹn káwọn èèyàn dẹ̀ máa gbà á.
Lórí bíbú táwọn èèyàn ń bú lórí Sunday Igboho nǹkan.
Lórí búbú tí wọ́n àwọn yẹn, mo tiẹ̀ sí ń bọ̀ lórí àwọn yẹn, Aláàjì ṣẹ́dá àwọn yẹn, òun ni mo ṣe sọ pé.
Wọ́n mọ̀ pé wíwá wọn gan-an ó tó fi pẹ̀tù sí nǹkan ni.
òun mo Ó fi pẹ̀tù sí nǹkan ni.
Tọ́rọ̀ Boys àdúgbò.
Àwọn boys àdúgbò nígbà.
Àwọn ti yarí. Ọlọ́pàá ó dẹ̀ máa yìnbọn.
Òun ni nǹkan tí mo fi sọ fún yín pé ẹ wo bí wọ́n ṣe cross wọn, wọ́n double cross ọlọ́pàá bíi criminal. Gbígbà tó bá tẹ́mọ̀, wọ́n ti lé àwọn olè débì kan, wọ́n cross wọn wájú, wọ́n cross wọn lẹ́yìn, kò síbi tó fẹ́ gbà mọ́.
Pé kò síbi tẹ́ fẹ́ gbégbà.
Kò síbi tó fẹ́ gbégbà mọ́. Èyí tó múgi múgi, èyí tó máàké máàké, èyí tó mú gbogbo ẹ̀ mú gbogbo ẹ̀. Ẹ wá sọ fún mi, ìgbà wo ni ò ní dìgbà gbòòrò? Àwọn kan wá ń sọ̀rọ̀ wípé n tí olóyè Sunday Igboho, n tí wọ́n ṣe ò dáa.
Kódà ìròyìn kan jáde tó ní àwọn ará Ìlọrin ń bínú sí Sunday Igboho.
Àwọn máa bínú ṣẹ́rẹ́ àwọn ará Ìlọrin wọn, àwọn kan ò fi náà fi kan tẹ́lẹ̀.
Ó dẹ̀ Ó yẹ kẹ́ ẹ jẹ́ àgbàlá fi àlàyé ọ̀rọ̀ yóò tó já kò tó.
Ẹ wo nǹkan tí olóyè Sunday Igboho sọ ńgbà tí nínú fídíò yẹn, wọ́n ní wọ́n wá gbé ta lọ lọ́hùn lórí ọ̀rọ̀ ẹ̀sìn.
Wọ́n náà dẹ̀ jí àwọn èèyàn gbé ní Kwara.
Kwara.
Wọ́n rí nǹkan kan ṣe.
Àwọn ọlọ́pàá yóò rí nǹkan kan ṣe sí, àmọ́ wọ́n lè jìjà ẹ̀sìn. Aláàjì, ṣé kò tó rònú? Òun ni mo ṣe sọ pé àwọn èèyàn gan, àwọn ẹlòmíì ò mọ, wọn ò mọ ohun tí wọ́n fẹ́.
Wọn ò mọ ohun tí wọ́n fẹ́. Òun ni nǹkan tí mo sọ nígbà tí issue kan ṣẹlẹ̀ nígbà kan, nígbà tolóyè Sunday Igboho tó ní à olóyè Sunday Igboho ti gbàbọ̀dé fún wa, kìnnìkan kìnnìkan. Ṣé wọn kọ́ mo sọ fún yín, mo ní àwọn èèyàn wa ò mọ ohun tí wọ́n fẹ́. Ṣó lè jẹ́ irú àwọn ló ṣẹlẹ̀ sí tó máa sọ bẹ́ẹ̀? Kí wọ́n padà sórí eléyìí sìn. Ẹni yìí ó defend ọmọ ìlú ẹ̀, ó dẹ̀ ṣe ní tùbínú, kì í ṣe pé bóyá ó ní tó bá jẹ́ pé ní tí wọ́n ṣe kò bófin mu, tí ta lọ́lọ́run ṣe kò bófin mu, ó yẹ ọwọ́ òfin normal ló yẹ kẹ́ lò.
Kò ní jẹ́ afẹ́ gbé ní tipátipá.
Kò wá ṣe pé a fẹ́ gbé ní tipátipá. Ojúdẹ̀ wàá gbà mí tì. Ẹ wo bí ọlọ́pàá ṣe ń yí lẹ̀.
Nígbà tó ọmọ kékeré méjì jọ ń mẹ́múnú yẹ̀pẹ̀.
Alhaji, criminal kò sí bó ṣe lè hard tó, ó simple. So wọ́n ń jẹ́ ká mọ̀ wípé tó bá jẹ́ wípé ta lọ́lọ́run yí nínú pọ̀tọ̀pọ̀tọ̀, àwọn náà máa yí nínú pọ̀tọ̀pọ̀tọ̀.
Ah, wọ́n jọ wí ni o, ìyá dúníyà làdẹ̀ máa kọ sí irú kìnìún.
Ìyá dúníyà la máa kọrí sínú ẹ̀. Àwọn èèyàn yìí dẹ̀kẹ̀rẹ̀, àwọn ọlọ́pàá tó ní wọn àwọn wáyé ẹ líwèé ìdánimọ̀, ẹ lẹ́nìtìn, ẹ kò carry out sẹ́rí. Wọ́n kàn ní pé kínní wà legal ni. Alhaji, tá a bá trace ẹ̀ dáadáa, ó ṣẹ̀ṣẹ̀ wà legal ni. Gbogbo ohun tí wọ́n ṣe carry out yẹn, àwọn kan ni wọ́n lọ lábẹ́lẹ̀ tó sọ pé àwọn fẹ́ fìyà jẹ ta lọ́lọ́run, tó jẹ́ pé wọ́n dúró nídúró wípé ẹni yìí mo fẹ́ fi jófin. Meanwhile, wọ́n dẹ̀ ń ṣe nǹkan aburú nínú ìlú yín, ẹ rí agbára yẹn lò. Àwọn bandits wà ń bẹ̀, ẹ rí àwọn agbára yẹn lò. Wọ́n ń pa àwọn ọba aládé yín, ẹ rí àwọn agbára yẹn lò. Fẹ̀kàntẹ́lẹ̀ tiẹ̀ ẹ láwọn ọba tó ládé náà, kọ́lọ́n dáríjì mi.
Ìyẹn ṣe wo ni?
Àwọn torí ẹ̀sìn wọ́n ti fẹ̀sìn.
Ẹ mọ́jà wa tiẹ̀ lọ sórí ọ̀rọ̀ adé wọn.
Èmi ò tiẹ̀ lọ sẹ́mọ́, èmi ò tiẹ̀ lọ síbẹ̀.
Ká mọ̀ lọ sórí ọ̀rọ̀ wọn dádé wọn dádé. Àwọn ọba wọn kọ́ ló ṣe, ọlọ́pàá là ń bá wí.
Sẹ́rí àwọn èèyàn yìí, amúniṣẹ́ amúniṣẹ́ amúni amúni amúniṣìsọ ni wọ́n ni, torí wọ́n kàn máa jẹ́ kéèyàn òun ni mo yẹ bẹ̀rẹ̀ pẹ̀lú pé wọ́n máa jẹ́ kéèyàn wùwà pé èèyàn ń ṣe professional, torí àwọn èèyàn yìí wọ́n ò mọ ohun tí wọ́n fẹ́. Àwọn tí wọ́n wá ń sọ̀rọ̀ sólóyè Sunday Igboho, wọn ò mọ ohun tí wọ́n ń sọ, torí bó bá dọ̀la, àwọn yìí náà lọ tún máa kígbe pé olóyè Sunday Igboho, ẹ gbà wá. Ẹ wo ohun tí wọ́n ń sọ nípa olóyè Gani Adams, Ìbà Gani Adams. Kó wá lọ jẹ́ pé bóyá Ìbà Gani Adams náà ló tún wá ń ṣerú nǹkan báyìí, wọ́n á tún sọ̀rọ̀ pé wọ́n tún ṣe àṣejù, wọ́n tún ṣe kinní kan tó ń ṣe ò dáa. Àwọn èèyàn yìí, kí ni tí wọ́n fẹ́ gangan? Àwọn èèyàn wa gangan ò mọ nǹkan tí wọ́n fẹ́, torí ẹ̀yin lẹ máa sọ wípé ẹ nídìí ẹ̀pù lẹ́nìí, tẹ́ni yẹn bá dìde ẹ̀pù fún yín, ẹ tún máa sọ wípé bó ṣe yẹ kó ṣe ẹ̀pù yẹn kọ́ ó dà. Ṣé London territory wọn, lábẹ́ òrùlé wọn, kírù nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀ tó wá di jàgídíjàgan, tó di ìjàgboro, ẹ̀yin náà lẹ máa máa pariwo wípé ṣèbólè Sunday Igboho wà ń bẹ̀?
Tó.
Kí ló dé tí wọn ò dá sí?
Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ rẹ o. Ẹ jẹ́ kí a gbọ́ láti ọ̀dọ̀ tiyín náà. Ẹ a kí Princess Timi láti Abuja, ẹ káàbọ̀ sórí ètò. A ti wá sọ́dọ̀ ẹ̀yin aráalé báyìí. Ok, Ọ̀túnba Abdullahi, ẹ káàbọ̀ sí orí ètò. A ti wá sọ́dọ̀ ẹ̀yin aráalé, ẹ jẹ́ kí a jọ sọ̀rọ̀ nípa èyí tá a mú wá lábala àkọ́kọ́ àtàbálà ẹlẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí a ṣe sọ. Wọ́n dẹ̀ ní pé ìròyìn kan jáde ń sìn wípé gbogbo àwọn òṣèré tíátà tó gbé, wọ́n ní ká sọ fún wọn pé ó dàbí pé ọmọbìnrin yẹn ò tí ì bímọ o. Wọ́n ní tàwọn tó àwọn kílókọ tó yà, kílókọ ọmọbìnrin kan tọkọ rẹ̀ ń ṣe kiri mákẹ́tà báyìí, Mercy Aigbe.
Mercy Aigbe.
Àtọ̀pọ̀lọpọ̀ àwọn onítíátà tí wọ́n ti ṣe àkíní yẹn tọ́lọ́dọ̀ àwọn onítíátà ní kíní yẹn ti jáde jù, wọ́n náà sọ pé ọmọbìnrin yẹn ò tí ì bímọ. Ẹ ló ẹ̀ máa káàbọ̀ sórí ètò àṣewò àgbà.
Ẹ Ẹ kúrọ̀lẹ́ Alájì.
Ah, àfẹ́ ṣe orí èsè jímọ̀ àbáníṣe lọ jímọ̀ lónìí.
Ẹ̀rọ à ń palẹ̀ mọ́ ẹlẹ́yìn tuntun ńlá ni.
Ah, kò ń tiẹ̀ tó ń ṣe pé dọ̀la jímọ̀ tọ̀tún látọ̀dọ̀ yín.
No, ẹ mọ̀ pé àjàlámíà a máa fi sọ́tọ̀.
Òótọ́ ni. Ẹ fẹ́ fọ́, òótọ́ ni, ẹ ti fẹ́ fọ́.
Fìlà àti mú sọ́tọ̀.
Ẹ fẹ́ fọ́, òótọ́ ni, òótọ́ ni.
Ẹ̀sìn bá gbogbo
Àti nǹkan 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 nǹkan.
Àti gbogbo a gbọ́dọ̀ máa múlẹ̀ lẹ́ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ ni, àtàgé àtàgé.
Ẹ̀tí náà àgẹ́tì ẹ̀wà mọ́ṣáláṣí.
Ó kà mo ṣe bẹ́ẹ̀ tó máa ń gbé òun náà lọ láti ilé ni.
Ìyẹn wà best.
Ṣé jàlámíà yín ṣé kò tí ì rùn?
Òun náà mo ṣe pé mo àti yọ ọ́ lẹ̀. So tá lọ ló kú báyìí.
Ẹ jọ kó tó dọjọ́ jímọ̀, ẹ mọ̀ wọ jàlámíà yẹn lọ, ẹ mọ̀ wọ lọ ilé ẹ mú o, ẹ dákun.
Àti múra ẹ̀ lẹ́ẹ̀díẹ̀. Ẹ náà jàlámíà ò ṣe wọ̀ lọ ilé ẹ̀ mu.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn. Àdẹ̀kú ìgbìyànjú Yorùbá Image Award yìí.
Ẹ wò ó.
Dùgbẹ̀dùgbẹ̀ tó ń fi lókè ní Ọlọ́run àjọ.
Àmì o.
Àbáwá gbé mi tó ti rọrùn torí tó Ọlọ́run máa kéde torí gúlégúlé ní ìgò in fact kọ́ ló ń ṣàánú wa ni.
Àmì o. Wà lójú oorun mọ́ o. Àmì, àmì, àmì.
Ó ti fẹ́ mú nǹkan mi wá, ṣùgbọ́n Ọlọ́run là máa ké pè.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tí wọ́n ràn wá lọ́wọ́, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́, kán lè ràn wá lọ́wọ́.
Àmì Àbí àlè sọ̀rọ̀ ìtì náà.
Àní sọ̀rọ̀ ìtì náà. A máa gbàgbọ́. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ gidi lẹ sọ fún wa yẹn.
Ọlọ́run á dẹ̀ bá wa ṣe lágbára Ọlọ́run.
Àmì o.
Mo dẹ̀ kí gbogbo àwọn ìyá wa lápapọ̀ o, senior prophetess Mama G, mo kí yín o. Grandma Fín, ìyá wa, mi ò fẹ́ wà láàánú rọ̀lẹ́ yìí. A kí yín
Wa ni o, wa náà ni o, wa ni sábà dá wàhálà lẹ̀.
Mo kí yín o. Grandma àwọn boys àti ìyá àwọn boys, mo kí yín o. Ẹ̀gbọ́n Abdullahi, mo kí yín o. Everybody. Mo wá kí ìyá wa, èyí ìyá Arẹmọlẹ́kún of QH Radio, mo kí yín o. Ẹ ṣé, ẹ kú gbogbo gbà ọ, ẹ kọjọ gbogbo wa o. Àjíǹdàrà ó máa jẹ́ o.
Àmì o.
Àlàáfíà Ọlọ́run tó péye kò ní fi yín sílẹ̀ o.
Àmì.
Ẹ ní kú ní ẹ ní kánjú kú, ẹ dàgbà, ẹ dógbò nínú àlàáfíà.
Àmín o. Àmì.
Ìlera lògùn ọrọ̀. Ẹ ní ṣàyẹ̀ lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmì o.
Àwọn ọmọ rere adẹ́gbẹ̀yìn yín, ẹ jẹ́ wọn mọ́ lágbọ́rọ̀ Ọlọ́run. Ẹ ní fojú rí sàárè ọmọ o.
Àmì.
Kò sí bó ṣe lè mú kẹ́ ẹ pẹ́ tó, lágbọ́rọ̀ Ọlọ́run, ẹ ní fojú rí sàárè ọmọ.
Àmì o.
Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa.
Àmín.
Everybody, àpéjú àpèsè àjọṣe Yorùbá Image Award lágbọ́rọ̀ Ọlọ́run ni.
Àmì o.
Gbogbo tí ń jẹ tọ́lọ́run. So lẹ́ẹ̀kan sàlájì, mo kí díjì bábíyè, mo kí ẹ̀yin náà, ẹ ṣe ẹ̀kú àtàrọ̀.
Ẹ ṣé sir.
Ṣe rí lórí ọ̀rọ̀ Sunday Igboho àti Ta lọ́lọ́run yẹn náà, mo fẹ́ lé emphasis lé lórí. Nǹkan kan tí ò yé mi ní Nàìjíríà ni pé ṣé ó ti wà nínú, wọ́n ti pass into law ni pé tí èèyàn bá fi ẹnu sọ̀rọ̀ òdì sí ẹ̀sìn kan, ṣó ti wà, wọ́n ti pass into law pé kán gbé ènìyàn kán dẹ̀ sentence ẹ̀? Torí àwọn tó ń sọ pé olóyè Sunday Igboho nǹkan tó ṣe ò dáa, tó yẹ mo sọ pé ṣe ní Nàìjíríà, àwọn bàbá tó ń rule wa yìí, wọ́n ti rí wa pé olórí burúkú ló pọ̀ jù náà wọn youth Nàìjíríà, à nìkan ṣe, à dẹ̀ ready láti ṣe anything, because ọpọlọ tá a fi ń ronú, tá a rò pé a ní ọpọlọ yẹn, tá a bá tu, kò sí kankan bẹ̀. Everybody ló rí bí scenario yẹn ṣe wáyé. Now ẹ ká mú from the scrap. Ẹ̀sùn tẹ̀ kà ní ẹni ìlẹ́sẹ̀, kò pààyàn, kò rape, kò jalè. Ok, kí lẹ fẹ́ lọ sọ fún kóòtù pé adájọ́ kóòtù pé ó ṣe, àbí jọ́ọ̀jì ní kóòtù pé ó ṣe, torí pé ó sọ̀rọ̀ sànà bí ẹ̀sìn tẹ́ ń jalè lórí yìí? That religion is not originated in this country. Country kan láti originate ẹ̀sìn, wọ́n gbé wá fún yín ní country yìí ni. So gbàràn mi ṣe wá fẹ́ jẹ lẹ́rù báyìí gan-an. Ó mo ṣe ń béèrè pé ṣé ní Nàìjíríà constitution o, ṣé ti pass into law pé ẹni bá sọ̀rọ̀ òdì sẹ́sì kan o, láì jẹ́ pé ó mú àdá àbó mú any weapon, àbó lọ fa wàhálà nínú ìjọsìn àbó pààyàn o, làkàn fi ń sọ̀rọ̀ o, ṣé ó ti pass into law pé kọ́ máa sentence ẹni yẹn ní court ni?
Tí àwọn aráàlú rí fún múra kọ́kọ́kọ́kọ́ pé wọ́n fẹ́ charge Ta lọ́lọ́run sí kóòtù? Tó ẹ pé ẹ̀ lọ́ fẹ́ dúró lé lórí, ṣé ẹ mọye imam, ẹ mọye sheikh, ẹ mọye aláàjì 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 tó wọ́n ti sọ̀rọ̀ òdì sí àwọn oníṣẹ̀ṣe àti kìrìsìtẹ́nì? Kí ló fún wọn ní effort and audacity pé Islamic religion nìkan lẹ̀sìn tọ́lọ́ ń yọ́nú sí? Bọ́n ṣe gbé Islamic wá náà gbé Christianity wá. Ìṣẹ̀ṣe nìkan tó jẹ́ pé originated one ní ìṣẹ̀ṣe ní Nàìjíríà wa, nǹkan tá a gbọ́jú bá ní. Bá ṣe ń ṣe ilẹ̀ Yorùbá náà, ṣe ilẹ̀ Ìgbò náà, ṣe ilẹ̀ Haúsá, wọ́n ní oníkálukú ní ìṣẹ̀ṣe tó ń ṣe ní each region. Ẹ̀yin wá gbẹ̀sìn kan dé sí ẹ wá dúró kọ́kọ́ pé ẹ̀sìn tí ló supersede gbogbo ẹ̀sìn. Who does that? Ẹni wá fi mú o gbọ́dọ̀ fojú ba ilé ẹjọ́. Gbogbo àwọn sheik tó ti sọ̀rọ̀ òdì sí àwọn ẹ̀sìn tó kù, kọ́ lọ máa play clip wọn, kọ́ máa sáàbù wọn ní ìwé ìpẹ̀jọ́ gbà yẹn.
Bẹ́ẹ̀ni.
If that should be the case, because mi ò rí nǹkan tó tóbi tó bàbàrà tó wá ń fà tó ń fà tọ́lọ́pàá náà tún intervene sínú nǹkan bá láì gbìyànjú pa, láì gbọ́ kidnap àwọn tó pa ọ̀gán tó kidnap yẹn gan ẹ̀ lọ́dọ̀ wọn, church go fún wọn ní ìwé pé ẹ lọ arrest lágbájá wá. Wọn ò ṣe ndé ikú kò bọ́ wọn bọ̀ kò bọ́ ó lóun lè bọ̀ gba igba igba abẹ́rẹ́. Irú ìlú ògàn la wà yìí gan, for goodness sake. So èmi ò rí gbogbo yẹn pé ó yẹ kí wọ́n máa gbà pé wọ́n wá ń drag gbogbo Nàìjíríà, wọ́n á mì nítorí pé ẹ̀kọ́ sọ̀rọ̀ kan sánà bí ìsànà bí Nàìjíríà. Ṣé ọmọ Nàìjíríà náà bí ìṣèbọ̀ ọmọ Saudi ni? Jésù Kristi ọmọ Israẹli ni. Gẹ́gẹ́ mo ṣe lánàá, ó di wíìlú bẹ́ẹ̀ kúta ti ń kà níjọ́ ọ̀nà ti kọ̀wé sí ara Nàìjíríà rí, ará Róòmù náà ń kọ̀wé sí, ará Galatia náà ń kọ̀wé sí, ará Israẹli náà ń kọ̀wé sí, ará Egypt náà ń kọ̀wé sí.
Bẹ́ẹ̀ni.
Àtàwọn ará Saudi.
Ìmọ̀lẹ́ sí pé ìwé yìí ọkọ̀ sára Nàìjíríà rí, àwọn la máa gbẹ̀sì sórí gbogbo bẹ́ẹ̀ ní pé nǹkan dà wá láàmú. Àwọn tó lẹ̀sìn yẹn gan wọn gbé bá a ṣe ń gbé bíbá yìí. Ó ní ọ̀lẹ́ ti rí ní àwọn ṣéèkì wọn ní Saudi kọ́ ṣe wáàsí ní wáàsí wọn, kọ́ wọn sọ pé ẹni tó máa pé kíni kan ẹ pa, kíni kan kíni kan ẹ pa. Níjọ́ lẹ ti gbọ́ táwọn yẹn sọ rí. Ìwà yìí náà ló wá lé kọ́kọ́kọ́kọ́. Ẹ̀yin ẹ mọ̀rọ̀ sọ sẹ́sẹ̀ ẹlẹ́sìn, ẹ fẹ́ kọ́ sọ̀rọ̀ sẹ́sìn ní yín. Who does that? Nítorí bá lè gbà má fi lọ́mọ ní kejì nínà. Adájọ́ tó wà ní case gan, ó ní bóyá jẹ́ ó ní nǹkan tó yẹ kí n sọ sí, ó yẹ kó dẹjọ́ ẹnu bóyá ìgbìdọ́ jẹ̀ bẹ́ẹ̀, ó yẹ kó kọ́ fún ọ lépè pé ọ̀rọ̀ wo ni wọ́n lẹ gbọ́ síwájú láyẹ̀ pé ó pààyàn, kò gúnyàn, kò sáyàn, kò kidnap yàn, kò rape. Ọ̀rọ̀ ẹnu lásán lásán là ń sọ. Ó ṣe wá di pé àwọn gbé Nàìjíríà wọn á mì tìtì lórí ọ̀rọ̀ òbúlágbájá òbúlágbájá. Kánàbì tó kú ìsúná ewu máa ń bì kí Jésù tó kú ìsúná ewu máa ń bì. Ṣebí àwọn púpọ̀ náà èèyàn ní gbogbo ọkọ̀ tó ti gbọ́ kú náà, tàdé ń tẹ̀lé full step wọn. Nígbà tí sùn wà láàyè, ṣé wọn gba etí ẹ̀rí ni? Ṣé wọn drag ẹ̀ ni? Ṣé wọn fẹ́ gbin lọ ni nígbà tó wà láyé? Wàtánà bí wà láyé, ṣé kò jagun ni? Ṣé ànábì náà kò bá strong difficulties nígbà tó wà láyé ni? Tó wá ní pé àwọn táwọn àbá wọn lọ́jọ́ pé nǹkan tó ṣe la bá tá à ń tẹ̀lé, ó ti wá ní pé tí wọ́n á lè gan ju gbàgbọ́n wà láyé lọ. Ṣé wàá dáwọn tó ń drag Sunday Igboho pé nǹkan tó ṣe ò dáa, àti mọrú wọn. Àwọn tí inú wọn ò dùn síṣẹ́ tí Sunday Igboho gbé dání tó jẹ́ obstacle fún, because báyìí sọ pé Sunday Igboho wà tó fẹ́ ṣiṣẹ́ yìí, ó máa jẹ́ obstacle fún àwọn òwèrè kan ni. Ìbílẹ̀ àkọ́tún sọ pé olùgbàlà wa dé, because wọ́n sọ pé olórí burúkú fẹ́ bá ṣe wa jẹ́. So ara wọn lẹ máa rí tó yẹ pé kò sí nǹkan Sunday Igboho lè ṣe láyé yìí tó máa dá lójú wọn, because ìdí ìbàjẹ́ náà àwọn ti ń jẹ. So a lè fẹ́ yẹn kù. A ti mọ̀ pé ní Nàìjíríà, ìwọ tó bá gbéṣẹ́ rere dá ní Nàìjíríà, o ò lè rọ́nà lọ. Bó wà lẹ́nu iṣẹ́ tó sọ pé ó fẹ́ máa ṣe dáadáa, ọ̀dà ní kípẹ̀ tó máa sọ ẹ́ sí tó bá ti lè bá ń hùwà bàjẹ́. Bóyá ní òṣèré náà ni tó wá sọ pé àmì ṣọ̀gìrì ló ní ayé ẹ̀ ò lè gùn, wọ́n á gé kúrú ni. Ìdí ìwà bàjẹ́ ní Nàìjíríà ti ń ṣe business tó ti ń jẹ lọ́tí mu. So àti mọ̀ yẹn bẹ́ẹ̀. So kó má jọ olóyè Sunday Igboho lójú, iṣẹ́ táwọn gbé dání nìkan máa face, ẹ̀mí tó fẹ́ gbàlà nìkan face. So ní tèmi sọ̀rọ̀ tó wà lẹ́yìn ní Alájí o, ẹ ṣé gan, ẹ máa bẹ́tẹ̀.
Ẹ ṣeun, ẹlẹ́gbọ̀n àgbà.
Ẹ ṣe gan.
Ah, ọ̀rọ̀ náà kẹnu.
Ẹ wo, ọ̀rọ̀ yẹn kẹnu o, ọ̀rọ̀ yẹn kẹnu, torí tá a bá wò dáadáa, ó lè já wọn tí ẹ pé wọn inú wọn ò dùn sí tí olóyè Sunday Igboho gbé dání ní tó gbé dání gangan náà tún ni.
Torí ẹlẹ́gbàgbà sọ̀rọ̀ ilẹ̀kùn.
Ilẹ̀kùn, ilẹ̀kùn, ilẹ̀kùn.
Gbígbà téèyàn bá ní àáfàá sọ̀rọ̀ òjò kù ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Torí tẹ bá fojú inú wo gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, ẹ gbọ́ tí wọ́n sọ pé kò yẹ kí kinní yẹn kò yẹ kó le tó.
Alájì, kò yẹ kó lè tó. Òun náà mo yẹ sọ pé kíní yìí common sense tactics lásán ni.
Kò yẹ kó le Kò sí kò tó nǹkan tó yẹ kí ẹnìkan máa rò pé Muslim, kódà toró ti di nǹkan tán Muslim bìkan sọ pé ẹ ṣe bí Muslim lẹ́yìn, ẹ̀yin náà ṣe wá support Sunday Igboho.
Kó tó. Tó bọ́ Ìgbòho.
Ó dàbí ọ̀rọ̀ tí mo sọ fún yín lórí ètò ìjọ ní ni pé kẹ́nìkan máa pè á sórí ètò sí káwọn sàlámà lè kó sàlámà tí sálámà bá ti ń pọ̀ jù lórí ètò yìí, èmi gangan máa sọ fún ẹ pé ẹ má sálámà púpọ̀ jù lórí ètò mọ́.
Ẹ má sálámọ̀ pé bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tá a bá ti kúrò lórí ètò, ẹ lè máa pè mí lórí rédíò, lórí fóònù tèmi.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀. Lẹ́yìn fóònù, bẹ́ẹ̀ni.
Ẹ sálámà as many as pé mọ̀ dá yín lóhùn, ṣùgbọ́n lórí rédíò àgbọ́dọ̀ tí ò bá yẹ kó ṣẹlẹ̀, má jẹ́ kó máa ṣẹlẹ̀.
Alájì, ẹ mo kọ́ nǹkan kan lára yín.
Ẹ má jẹ́ kó máa ṣẹlẹ̀.
Mo kọ́ nǹkan kan lára yín. Ẹ jẹ́ kí n mọ̀ pé èèyàn ẹ pè lọ́jọ́ yẹn, ẹni salamu aleykum, Alájì ni "Mm-mm, sálámọ̀ kọ́, ẹ go straight to the point."
Ẹ má fi yẹn mú wa.
Bọ̀ kíní yẹn kíní yẹn rí bákan lára mi.
Ẹ má fi yẹn mú wa.
Later ni mo wá understand the scenario yẹn.
Ẹ kó ń bá àdìpọ̀rọ̀ jẹ̀sìn máa ṣẹlẹ̀ náà ni a máa láwọn Christian lórí rédíò tí wọ́n máa rò pé ó ṣe jẹ́ pé àwọn Muslim nìkan náà máa sábà gbé kọ́ọ̀lù wọn. Ẹ yìí máa yìí. Ó ti jẹ́
Later ló jẹ́ wá yé mi pé ah no.
Ẹ ló ẹ̀ bá káàbọ̀ sórí ètò.
Ọlọ́mọlẹ́kùn.
Kan sàlámà sálámà fẹ́ ọdún táwọn eléyìí náà fẹ́ kìtà sálámà táwọn tiẹ̀ tán Mr. Asisi tiwọn náà, èmi ka sálámà tí wọ́n kó kinní but wọ́n ní fẹ́ẹ̀kì báwo.
Wa aleykum salam, mo ti sọ bàbá bàbá rakatu.
Wàlékún sàlámọ̀.
Ọ̀rẹ́ alájà alájà fún mi o.
Gbogbo ẹ̀ náà fẹ́ẹ̀kì ni, àlàáfíà náà fẹ́ẹ̀kì ni.
Ẹ àgbà ẹgbẹ́ tó ta.
Àwa nìyẹn.
Ẹ àkú.
Ẹ wo tá à ń sọ tá a fi ń para wa lẹ́rìn yìí, kẹ́ ẹ lè mọ ibi táwọn ẹ̀gbọ́n rẹ̀ sì rù lé. Ẹlòmíì ò ti máa bínú báyìí pé à wọ́n jẹ́ wà sálámù sálájì kò dín kò tiẹ̀ wà á dá sálámù wà ní kò sálámù ẹ lákòó tí ń bá dáhùn, kí ni tonítàn, kí ni wàhálà tonítàn pẹ̀lú tèmi?
No.
Àwọn wèrè mà ti lọ dá, wọ́n ti máa lọ, wọ́n ti lọ ra igi tó lè dára fún yàrá ìyá wọn dé o.
Ọlọ́run wọ́n lè ní àà ẹ̀gbọ́n bá làjì kan dún yẹn ṣe wọ́n sálámọ̀ sí wọn. Mo rántí màmá kan UK náà ti máa ń ṣe, wọ́n pè wá rí o ṣé ẹrọ́jọ́ tẹ bá fọ̀rọ̀ Jésù ṣàwàdà báyìí, wọ́n kàn mẹ́sẹ̀jì ní alájẹ ẹ̀jọ̀ ẹ má fi Jésù Kristi wá ṣàwàdà mọ́ o. Mo ní àà ẹ àgbà lọ mọ̀mọ́ yìí.
Ah.
Àti gbọ́ kọ́ wá padà kọ́ wá bínú.
Ẹ wo.
Ẹ ní ká má bínú. Ẹ káàbọ̀ sórí ètò.
Kí la fẹ́ fi ẹ̀rọ ẹ̀rọ àgbà mú kí àwọn ẹlẹ́gbàá àgbà tán ti kọ́kọ́ pè é. Kí àlọ́ nímọ̀ mi wá o. Ọkọ̀ àìlójú kò ní bàjẹ́ fún wa
Àmín,
Àmín,
lágbára Ọlọ́run.
àmín,
àmín,
Ẹ̀ kí gbogbo àwọn ẹ̀yà wa náà lórí ètò.
àmín.
àmín.
Ẹ̀rọ tí máa gbà sí ọ̀rọ̀ pé ìrẹ́ gbà sí.
Ah, irọ́ o, èyí tiẹ̀ jẹ́ ń tù nínú gbogbo èèyàn pátá ti ń yàtọ̀.
Ẹni lórí first program tẹ́ kọ́ sí yẹn, bóyá bẹ̀ ní kíkọ́ kọ́ sí.
Mm.
Tí àwọn tó lọ ń challenge Olúbàdàn pé ó ti di politician. Tomi nọ́mbà láti ilẹ̀ náà politician ni bàbá tẹ́lẹ̀. Bàbá òfin sọ fún ọ fún òun ṣe politician àbí. Ṣùgbọ́n bí táwọn gbé lọ yẹn ní káwa náà wá bá wọn dáadáa ẹjọ́ yẹn, káwọn náà tó bá jẹ́ pé àwọn náà tó bá bó bá ti rí lára tiwọn kájọ fojú wò.
Mm. Mm.
Ìgbà tí wọ́n bá sọ pé bàbá ó ń bá ẹnìkan polongo ògùn. But ẹnì yẹn gbà tí wọ́n lọ bá pé àwọn fẹ́ kó ṣe ọ̀nà.
Mm.
Wọn sọ pé bàbá ń polongo ògùn gbà yẹn o.
Tolo.
Gbọ̀ngbà wọn gbé wọn á gbọ̀nà, wọ́n sì mọ̀ pé bàbá ń polongo ògùn àbí. Àtijọ́ nígbà tí wọ́n jọ máa búra lórí ọ̀rọ̀ oúnjẹ ọmọ ìjọ Ògbómọ̀ṣọ́, àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tán wá. Tí bàbá náà ń sapá bí federal ó ṣe dá sí tí àwọn ọmọ yóò tètè jáde.
Hmm.
Bàbá òpolongo Ògbómọ̀ yẹn o.
Náà ni wọ́n ṣe wọn ò polówó. Hmm.
Àtijọ́ kan múra sí ojú wọn sọnù. But ìgbà táwọn expect pé kí federal ó invite àwọn sí community láti inauguration àti commission ẹ̀ láǹkè. Àwọn ẹni tẹ́ ń bú, ẹni tẹ́ bú lánàá ni kò wá pè é sí party late.
Hmm.
Àbí o, ẹ tẹ́ ti bú.
Hmm.
Ẹni tẹ́ ti bú pé òní kan gbé igbá kan lórí tàmẹ̀dù ni.
Bẹ́ẹ̀ni.
Tó ní kò invite yín sóde lẹ́nu.
Hmm.
Tó ẹ̀yin àgbàlagbà dẹ̀ ní kàkà kí ajá ó ṣe kinní kan oníkálukọ́ yà sọ́dẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Òun lọ tó wà lọ́rọ̀ àárín federal pẹ̀lú Ọ̀yọ́ State.
Kálukú ẹ̀yà ṣe lọ́tọ̀ọ̀tọ̀ ni o. Hmm.
Federal dẹ̀ ti mọ̀ pé kò sọ́gbọ́n tí state ọ̀dà láì rí wọn. Sometime ó lè má jẹun o.
Hmm.
Ìjọba yà fagídí jẹun ọba rí lọ́yà kù.
Bẹ́ẹ̀ni.
Ìjọba fagídí jẹun. Bó ṣe wà yẹn, wọ́n kàn dẹ́kẹ́ lẹ̀ ni.
Torí pé federal Tinubu wò pé kọlọ́run jẹ́ kó wọ́n win. Anybody tó bá win lọ́yọ̀ sí tí ó bá ti jẹ́ pátì wọn, gbogbo kàtìkàtì tí wọ́n ń ṣe yẹn, wọ́n rùn kí mọ́ lẹ́yìn ní next
Election.
government lẹ́yìn.
Ní next government.
Number one, Mákindé ó ti kúrò mbẹ́, tó bá yẹ pé pátì ẹ̀ náà ló bá padà àwọn ìṣe òsì ní jẹ́ ó win lágbára Ọlọ́run. Anybody tó bá bọ́ sí máa ọ máa nine by fire by force pẹ̀lú federal. If not, àgbákò tó ṣe Rivers State ni ó ṣe Ọ̀yọ́ State, ọlọ́mọ àjẹkárí.
Ọlọ́run ní járe.
Torí wọn ó ti dẹ kínílẹ̀ pé má wọrí tẹ́lẹ̀ ọgbọ́n àgbọ́njù yẹn tí ọba ní pa yín lára. Yóò wú ni kò nídìí kí wọ́n máa bá ẹgbẹ́ náà àtẹ́yìn kankan tó ń ní ìsolúbàdàn yẹn kò ní wọ́ọ̀dù. Ìbàdàn ni wọ́n ń pè bí òun ṣe náà ẹ máa ní ẹ bí wọ́n ṣe yọ bàkan ní tí wọ́n fi ní ìsìn tán yọ kan tí wọ́n fi ní ìsìn kò ní ápù níbí ibi wà ọ̀làjú wà níbí, and especially irú Ìbàdàn tẹ́ pé nature tán jẹ́ fi ń jọba tí wọ́n ti wà ńlẹ̀ bọ́ sí látàyè pọ́n ẹ̀. Tó tọ̀ntì ń jẹ́wù ni tó wọ́n yà máa jọba gidi pò ní ìgbà sábà fi pé wọ́n fẹ́ fi politics náà torí òun náà ṣèbó náà wùdú ọkọ̀ lọ pàtí mọ́ láti ọ̀dọ̀ wọn. Tó jẹ́ àṣẹlẹ̀ ní ẹ̀ ìyá àdúgbò èkùlà lẹ́tà á padà di ó léwu èyí. From there anybody á rí pé gọ́ọ̀nà tó wà ń bẹ president lọ́yọ̀ sí òun bá rẹ̀ ló ní problem. Ìgbọ́n nígbà tí ilé ìbá wa tó lóhùn ló burú, tọ̀hún wá lóhùn ló burú, àti wọ́n nìkan wá lè yẹn dáadáa ní ìyẹn 11 ni.
Ó ga o.
Tó bẹ́ẹ̀ yẹn lórí ọ̀rọ̀ ti Olúbàdàn, bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ ti Alhaji Taiwo Hassan Ògùngùn, kọ́lọ́mbà àfọ̀rún kan wọlé kan. Ojú òótọ́ ni ìbímọ ni o, ó jẹ́ bóyá bí wọ́n tún gbé padà pé.
Kọ́ṣà ti bímọ láyọ̀.
Kọ́sà ti bímọ láyọ̀ ni.
Kọ́sà ti bímọ ẹ̀sìn gẹ̀ẹ́sì mi. Nígbà táwọn yẹn ń sọ náà ní táìmù fi sọ́njẹ́ pé akẹ́kọ̀ọ́ ń sọ pé wọ́n ń sọ pé wọ́n fowó gbà wọ́n mọ́lẹ̀ ni, wọ́n fowó gbà wọ́n ni, wọ́n rẹ́sì wọ́n rẹ́sì. Ṣé báwọn ọmọ ti dé irú wàhálà gẹ̀dẹ̀? Àwọn ọmọ ti dé jáde, ẹ̀dá fún ọlọ́mọ ayé kéèyàn rí tó bá yẹ pé àwọn tó wà ń dẹ́nẹ̀ súnmọ́ yẹn. Ṣé èèyàn máa wá pé bóun lọmọ ti dé ní bọ́mọ mi ti dé ojú dé náà ni?
Bẹ́ẹ̀ni.
Tó kọ́lọ́ di ojú mọ́ láyọ̀ ni èyí tó jáde nìyẹn. Bàbá ìjọkùnrin náà ni ó di jọ alájẹ alájẹ òdòdó táyà ẹ̀yìn alájẹ orí ẹ̀yìn alájẹ àǹtá ẹ̀tẹ̀yìn ájú pé yóò ti wá jọ alájẹ sẹ́yìn ní kó bá ní kó wá jọ.
DJ Babs yìí lọ́rọ́ ájú yẹn.
Àní kó bí mọ láyọ̀.
Àbí.
Kọ́ bá àmọ́jọ ẹnìkankan.
Àbí dídùn tó ṣubú láyọ̀ tó èyí tó jáde nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Torí ohun tó ṣẹlẹ̀ ní balẹ̀ nínú ẹbí wọn yẹn, nǹkan tó ṣe díẹ̀ tó kọ́ kó dẹ́ kó kàn rọ wọn lójú ni.
Àmín o.
Ìyẹn bẹ́ẹ̀ ẹ wá lórí ọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ mi aláṣọ dúdú tí mo fẹ́ rí pé mo sọ lánàá pé wọ́n bá tiẹ̀ ní kẹ̀sì gidi, àwọn fúnra wọn ti fọwọ́ ara wọn bá yé ara wọn jẹ. Because níbi tó sọ nígbà tí sọ lọ́lọ́run bẹ́ẹ̀ tó pè báwọn yẹn ló ti dìde fún sí pé kó lọ kó fáìlì human rights yẹn yìí. Kò bá jẹ́ pé ní human rights lọ́dọ̀ wọn tẹ́lẹ̀, kò bá wọn máa ní ṣe bó ti padà ní ìlẹ́nu àná tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kó wọn lẹ̀. Because how now in a civilized world tí wọ́n ọlọ́pàá tó sílẹ̀ wọ́n máa wá kóra, ok, díje ayé sọ lẹ́ẹ̀kan sí pé bá kóra nu yẹ̀pẹ̀ náà nu rà náà tí wọ́n máa bá kóra yẹn mọ́lẹ̀ bẹ́ẹ̀. Ẹ wá jọ kóra yín mọ́lẹ̀, ẹ wá ń kóra yín mọ́lẹ̀ bẹ́yẹn, just like bí ìgbà tí yẹn bí kí yẹn máa mọ ohun tí ń ṣe nígbà yẹn tó bá mọ etí àwọn èèyàn lè fọ́lọ̀ má.
Because ẹ̀yìn tẹ́ fẹ́ mú tẹ́tẹ́ níwèé tẹ́ fẹ́ fi mú tẹ́ ní ẹ́fírí ó ti wá lè tó yẹn láti mú ẹ̀yìn aláàjì. Ó sì fẹ́ lè ah ok, gbàdé dọ́dọ̀ rẹ̀ tó fẹ́ da gidi ẹ̀ẹ́dẹ̀ yọ̀dẹ̀ yọ̀dẹ̀ ẹ̀ bá fi sùúrù sí pé kẹ́ padà dọ́kẹ́ lọ rẹ̀ fọ́ọ̀tì láti sọ, but àbùkù téèyàn bá kàn tó dìdì èèyàn ló kàn dà pọ̀ lọ́rọ̀ wọn. Ṣé wàá rí ti aláàjì àmì ìmúlálájì tó lóye tí wọ́n mú wọn, ṣe lóye tó lóye tí wọ́n mú wọn orí dúdú tí wọ́n mo dẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tẹ bá lọ gbogbo comment táwọn comment tábà yẹ wọ àwọn olórí burúkú oníjàgídíjàgan ẹ̀sìn Ọ̀yọ́ State wá ń sìn àtàwọn kọ̀ọ̀kan tó wà lọ́yọ̀ Lagos State, ẹ̀ lè rẹ́ni bọ̀dì tó sọ̀bọ̀ Làwọn yẹn ń gbé wọn sẹ́. Èyí ẹ lọ́wọ́ mú wọn sọ pé bú ọba yín, wọn sọ pé kò bú ọba yín, ṣùgbọ́n tó bá bú ọba yín sẹ́, tábà yín pa jọ fẹ́ kí Nàìjíríà yìí ó dáa, ọwọ́ bẹ́ẹ̀ sì fẹ́ mú ní kọ́ lẹ́ẹ̀fì mú. Ẹ mú ní lòfin, kájọ lòfin. Court arise. Ó bú bàbá mi, yes. Ó bú bàbá rẹ̀, àbó bú bàbá rẹ̀, mo bú o, ìbú o, ọ̀dà sìnkàn báyìí, sìnkàn báyìí, wọ́n bú bàbá rẹ̀ mọ́ o. Ọ̀dà tí wọ́n náà ti gbọ́ ẹ̀ tí gbọ́, kí ló wá fẹ́? Ẹ bú bàbá rẹ̀ padà, ẹ bú bàbá rẹ̀ padà. Ẹ̀ sì yẹn, ẹ wá dìde ẹlẹ́, ẹ tún wá mọ̀ sí fún ọ̀pọ̀ mọ̀ ń sọ lánàá yìí pé ayé tó bá fẹ́ gbé kí Tani Olohun kó make request pé wọ́n gbé case yẹn wá wáyé sí nígbà tóun ti dára ẹ̀. Tẹ́mi ò tiẹ̀ mọ̀ pé ọlọ́pàá gan padà sọ bẹ́ẹ̀. Ṣebí náà nílé Ọ̀yọ́ State ẹ̀ kìíní nítorí pé police làwọn ẹ̀ ti release kìíní lánàá pé ẹ tún wá mọ̀ pé police Tani Olohun ni ó tún jẹ́ wọ́n á kọ́ ànádà ẹ̀kọ́ ń sìn. Mi tún wá mọ̀ pé magistrate court tí wọ́n ti gba pépà yẹn, mi mọ̀ pé jurisdiction rẹ̀ kò lè effect arrest yẹn state. Ẹni tí ọba náà tí ò tẹ̀ rí sí, tí ò ka information yẹn dáadáa, kó go deep, ẹlòmíì náà tí irú victim yẹn bá fẹ́ fọ́ sí ìkẹ́ yẹn sí, èèyàn lè béèrè pé àìbúlẹ̀ ti gba pépà. So ẹ warrant of arrest court yẹn kò kọjá ló. So tẹ bá lọ wo bí news release yẹn, ẹ PPRO yẹn sọ pé area of jurisdiction, so meaning pé ibi magistrate, one local court wọ́n ti gbà. If àtọ́lá pé wọ́n need the correct, the new court warrant arrest, wọ́n yẹ kí wọ́n lọ sí federal, because federal police lè fẹ́ lò. It's not state police, it's not local police. So, but I won't blame them. Sẹ́rí tọ́lá pé illiterate sí deadly disease ló tọ́ ni o, and kì í ṣe pé kí ẹ máa lọ school illiterate o. Tí yẹn bá wà lójú kan bí odò adágún, illiterate ni o. Kí yẹn má fẹ́ gbà fẹ́ lómi pé ohun tí wọ́n náà sọ yìí já disease, illiterate nìyẹn náà o.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún lọ wọ àwọn lọ́ọ̀yà wọn tún wá jáde lẹ́nu, wọ́n tún wá ń parọ́, wọ́n wá ń parọ́ mọ́ lóye pé ẹ gọ́ọ̀mẹ̀ntì ẹ ṣẹ́tìrẹ́ tẹ fún lágbára àrùn ẹkùn, ṣẹ́tìrẹ́ ń tẹ tó ṣe gbogbo fídíò yẹn ni gbogbo wa wò yẹn. I watched almost 15, 16, 17 minute video yẹn. Gbogbo bí olóyè ṣe ń pe kọmíṣánná ti Kwara, ti ń pe tọ̀yọ́ State, tí ń sọ pé àwọn èrò ti pọ̀ o, àwọn ibi yìí tóun bá ní kó kọmíṣánná kan lára àwọn kọmíṣánná yẹn sáà ní òkè kó máa mú bọ̀ wá, pé kó mú Tani Olohun, kó mú dání bọ̀. Olóyè sọ fún wọn pé kí wọ́n má wọlé pé àti mú wá kọ́ ni pé bọ̀tà àwọn tó wà nílẹ̀ yìí wọ́n máa fẹ́ di, ó máa fẹ́ di rough, ṣùgbọ́n anytime tó máa nídìí ẹ̀ without pé òun tẹ̀lé gan, ó máa wá fúnra ara rẹ̀. Dá mùmú ẹ lọ́ọ̀yà mi fẹ́ dárúkọ ẹ̀ tó pupa tó sojú bí ojú fìlà ní wèrè yẹn, ó tún wá ń sọ lédè pé ẹ ara ohun tí àwọn òfin fẹ́ kó wá sílùú àwọn kó wá dárú ẹ̀kúnlẹ̀ nìyẹn. Ṣé ìlú wo nílùú ẹ̀? Kò ń ṣe lọ́ọ̀nì nílùú tiẹ̀. Èmi sì Ọ̀fà ni mo ti fẹ́ ọmọ, so kí wá ní mo fẹ́ lọ sọ́fà sí sọ wá fẹ́ mi pé mi gbọ́dọ̀ lọ, fẹ́ mi gbọ́dọ̀ lọ. Àníkè tó bá ní wá wà lọ nìkan tí bá lọ gba ipa pé mo máa wá, mo rẹ̀ sáyìn à pé ẹni tí tó bá hápùn máa yọjú. So but wọ́n máa ń believe pé àwọn nìkan làwọn kàwé, àbáwọn nìkan làwọn ṣe law. So and again, tó bá ti tẹ àwọn èèyàn pé àwọn lọ school tí wọn kọ, àwọn mùmú, àwọn ẹranko tí wọ́n fẹ́ bá sọ̀rọ̀ yẹn, kéwù yẹn làwọn ké, lárúbáwá ni wọ́n gbọ́, wọn ọ̀gbọ́n tó wà nínú ìwé. Ẹ bá sọ̀rọ̀ táwọn má believe ọmọ ọ̀tá ni tó bá sọ̀rọ̀ tiẹ̀ lórí program ẹ̀, á ní ẹ̀yin kan gbogbo ẹ̀yin tẹ kéwù, ẹ̀yin kan kéwù ni, èmi gan kéwù ọdún 7 tẹ kélé mi náà bá yín ké, ṣùgbọ́n mi ní ọmọ ọ̀tá, mo kí ọmọ ọ̀tá sí. Tákù ẹ̀ tó ń gbà tó fẹ́ wọlé láti Amẹ́ríkà, nígbà tó fẹ́ kó Nàìjíríà ti padà sí Amẹ́ríkà, ṣé kò tún wí ni wọn? Gbà wọn gbé kangaroo warrant of arrest, kangaroo warrant of arrest tó máa fi fi tún wọn jẹ. Ṣé kò fẹ́ yín wọn lélẹ̀? Sẹ́rí ń tẹ̀mí níbẹ̀ ni pé àrùn mi sọ́mọ́ọ̀tì ta Ọlọ́run mi dẹ̀ gèsè ẹ̀, but kó wá àwọn èèyàn gidi tó máa fún ní bó ṣe ń lọ ni wọ́n máa, if not, wà láwọn akàn rẹ̀ jẹ ni. Bí wọ́n ṣe ń rí àwọn èèyàn jẹ kiri nìyẹn ní Nàìjíríà wa yìí. Ẹ máa kàn lọ́lọ́pàá tẹ́ bá ti fún wọn ní ₦10, wọ́n lọ misbehave. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. So òun ni kó prepare next season. Tó bá ti transfer, kó apply láti transfer bá lọ́ọ́ máa ní kó ti tó bá fi lè rí transfer sọ́yọ̀ state, kó attend the court. Kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀. Ah, so òun ní tèmi rí bẹ́ẹ̀ ni pé olóyè kò sí ohun tó kan lóyè bẹ́ẹ̀, but wọ́n lè máa tan àwọn èèyàn. Tẹ́ bá lọ́ndà fídíò wọn tó ṣe àìpé làwọn èèyàn ń gbé wọn sẹ́, ẹ lè máa sọ sí yín nílọrin, anybody kò concern anybody, but ẹ má gbé wá sádùúgbò wa ń bí. Olóyè ò kó, olóyè ò kó against ps lè arrest ẹ̀. Ohun tó lè gbọ́ ni pé wọ́n fẹ́ kidnap yìí. Àwọn tó dẹ̀ wá, wọ́n láwọn make entry ní ìpínlẹ̀ police kan. Kọmíṣánná pé police station yẹn, DPO ló wọ̀n wáwí ẹ̀. Kẹ́ máa wo rọ́tà ṣe aláyí kọ̀dá kẹ́ ẹ̀ máa ń da káyé o.
Ọlọ́run wà wẹ́ o.
Ó kèé sí. Mo fẹ́ mo wá jà ní station yìí. Èmi àti DJ Babji àwájọ di pálí. Wàhálà wa ṣẹlẹ̀. Ẹnìkan wá pè yìí, DJ Babji ò sọ fún yín. Ẹnìkan wá padà pè yín pé aláàjì ya báyìí báyìí, àṣìṣe wá sí báyìí báyìí dé báyìí báyìí. Nígbà tẹ́ ẹ mọ̀ sí ẹni sọ pé ẹ mọ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọlọ́pàá kangaroo tó wá láti Ìlọrin yẹn, wọ́n kàn wọ police station yẹn, wọ́n fún àwọn yẹn lówó, wọ́n á ṣe kíní. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ gbọ́ngbà tó jẹ́ interstate arrest ẹ kí DPO wà ní ẹ̀ wọ́n sọ fún DPO. But ìgbà tó lórí burúkú àwọn wèrè gbà díẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ lórí kíní lórí tó ń ṣe irọ́ tó ń pa káàkiri ni pé olóyè ò mú ẹ olóyè. In fact, normal normal báwọn yẹn ṣe máa ń pe olóyè pé ẹ ààrẹ kéde ṣàyẹ àwọn tara náà gẹ́gẹ́ lórí tó olóyè pé Mr Wisdom ló ní wọ́n pè lòun fi pe olóyè pé à wọ́n ní kidnap ń ṣẹlẹ̀ ní báyìí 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 o. So kí wọ́n tó wá fẹ́ kó olóyè ṣe. So bí òkè àwọn ọba tó lọ jí pé ń lọ èso olóyè náà wọ́n tún pè.
Bẹ́ẹ̀ni.
Àdá àwọn tó kọ́ lórí wọ́n tó fẹ́ dá olóyè padà pé wọ́n bá wà rescue ọba yẹn tó bá lọ́ba kára pé ó rí rescue. So aláàjì, káwọn èèyàn wa kán lọ kọ́. In fact, ẹni tí ẹ bá gbọ́ program yìí, wọ́n kó máa try láti lé sí i, òun ó máa jẹ́ kó làákàyè wọn tiẹ̀ tún sí. This is not ordinary current affair, aláàjì. This is a well educated program, but tí o bá ti ní sí pé ẹ pásítọ̀ káwọn èèyàn wa bá bínú ìbú anybody o, tí o bá ti sí pé ẹ give away nǹkan ọdún àwẹ̀ omi, this is the best, this is one of the best program in town. Ṣé lórí tẹ bá jẹ́ politics wà láàlè nílẹ̀ ni àbí current àbí àtẹ̀gbẹ́ wa àbórí sọ̀rọ̀ ọba ó sọ̀rọ̀ àwọn òkúta tá à ń sọ yìí ní ò sí ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ bẹ̀, but àwọn èèyàn wá tó kọ́lọ́ǹkó sáà ní.
Àmì o.
DJ Babjé.
Bàbá.
Ìfẹ́
Àbí bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, ẹ má gba time tó pọ̀.
Ah, after 17 minutes náà èèyàn gba time.
Bẹ́ẹ̀ ni, wọ́n gbọ́ time. Wọ́n pọ̀ sẹ́ lo 5 minutes.
17 minutes 25 seconds, ẹ̀rí pé ẹ̀jẹ̀ gba time.
Kò tiẹ̀ pọ̀.
7 ni èmi rí, èmi ò rí wọn àwọn àjọ ẹ o.
Ah,
Alhaji.
Ọ̀gá, ẹ jẹ́ kí.
Ẹgbọ́n tí wọ́n sọ, ibi tá a ti ń kọ́ ọgbọ́n, tá a ti ń kọ́ ìmọ̀ rèé, àmọ́ àwọn èèyàn wa wọn ò ní fẹ́ gbọ́.
Ló bá jẹ́ bí ẹ ti ń ṣe pé típè pọ̀ kankan ẹ̀ báwo ẹ̀ máa ń láìkí irú bẹ́ẹ̀.
Èrò.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, Bíbélì ni mo mọ àwọn tèmi, àwọn tèmi mọ̀ mí.
Àwọn tèmi mọ̀ mí.
Òun ló fi jẹ́ pé àwọn tó ń gbọ́ wa, àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn ìyá dáadáa, àwọn bàbá dáadáa, àwọn olórí pípé ló ń bá wa lọ.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe ẹgbẹ́ bẹ́ẹ̀ bá ti ń ṣépè, ebi bẹ́ẹ̀ bá ṣe rí náà ni àwọn tó ń tẹ̀lé wọn á ṣe rí.
Láṣẹ rí o.
Ẹni tó dúró síbi ẹ ti ń ṣépè tọ́jọ́ ń contribute síbẹ̀, ṣé kankan náà kọ́ ni wọ́n?
Kankan náà ni wọ́n.
So ńgbà bá di lọ́la, á tún máa pàdé fún àkọ́tún láti ìdí tìgbà yẹn tó ẹ máa fa àdúrà ní Ọlọ́run nìkan ni kó wà pẹ̀lú wa o.
Ọlọ́run nìkan
Ṣé òye ò tí ì yé wa o? Níjọ́ tá a bá tó rí pé ó ti yé wa, á fi tó ilé tí pé tó ó ti padà yé wa o, ẹni báyìí ti gbà wá sílẹ̀ o, but for now, ah. Ẹ ṣé gan ni Gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tó díje bàbá ẹ dágbére fáwọn.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n pè wọlé, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ gbọ́wọ́, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ sì tún máa wò ó, adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. QH Radio náà ni o, ẹ máa gbádùn wà lọ́lọ́kan ọ̀jọ̀kan. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. Ó dìgbà kan náà, ó dàbọ̀.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Orin wà ńlẹ̀ o tí ẹ rà máa jẹ̀gbádùn rẹ̀ lọ lẹ́yìn ìgbà tá a bá ti kúrò ń bí. Ẹ kú kalẹ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.